A kú ojúmọ́, a kú ojúmọmọ, ẹ káàbọ̀ sórí ìkànnì Olórí Ẹwà Adé TV. Ìròyìn ojúmọ́ náà ló ń dé sójú ìwòran yín lówùúrọ̀ òní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi.
Wámúwámú ní ẹsẹ̀ àwọn òṣìṣẹ́ aláàbò ọlọ́pàá, ikọ̀ ààbò ara ẹni làbò ìlú Nigeria Security and Civil Defence, ẹ̀ka ààbò ìpínlẹ̀ DSS àti àwọn ọmọ ogun ní ìpínlẹ̀ Kwara pé ní ọjọ́ ìsinmi àná sí odò Yemọja ní Oko-Olówó ìlú Ìlọrin, ìjọba ìbílẹ̀ Gúúsù Ìlọrin, tí wọ́n ń ṣọ́ odò náà. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe kọ wípé àwọn ikọ̀ aláàbò dúró sí odò náà láti ṣe ààbò lórí rògbòdìyàn láàárín àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àti àwọn Mùsùlùmí tí wọ́n ti ṣèlérí pé àwọn ò ní gba àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ láàyè láti ṣe ọdún ìṣẹ̀ṣe létí odò náà. Bó tilẹ̀ jẹ́ wípé ọdún ìṣẹ̀ṣe wáyé ní Ṣàó, ọ̀kan nínú ìlú ìṣẹ̀ṣe ní ìjọba ìbílẹ̀ Mòro ìpínlẹ̀ náà, nígbà tí alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Ẹ̀bùn Adélẹ́sì, ń bá ikọ̀ oníròyìn sọ̀rọ̀. Ó ní wípé pípé tí ẹsẹ̀ gbogbo ikọ̀ aláàbò pé sí etí odò náà ni pé kí àlàáfíà lè wà kí àwọn sì lè dáàbò bo ẹ̀mí àti dúkìá. Nígbà tí Ọba Ètùtù ti Ṣàó, Olóyè Mobọ́lájí Ajákìtìpá, eléyìí tí ó ṣe àjọyọ̀ ọdún ìṣẹ̀ṣe ní ilé rẹ̀ bá ikọ̀ oníròyìn sọ̀rọ̀ ní tiẹ̀, ó ní àwọn ń ṣe ẹ̀sìn ìbílẹ̀ ní Ṣàó nítorí ìlú Yorùbá ní láti Ọ̀yọ́ Ilé tó sì ti wà kí wọ́n tóó dá Ìlọrin sílẹ̀, a sì ní láti ṣe ọdún ìṣẹ̀ṣe. Ọba Ètùtù wàá gbé oríyìn fún alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá fún pípèsè ètò ààbò láti dènà àwọn olùjọ́sìn láti ìlú mìíràn wàá ṣe ọdún ní ìpínlẹ̀ náà lọ́dún yìí. Ó wáá rọ ìjọba ìpínlẹ̀ Kwara kí wọ́n fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ láǹfààní láti ṣe ọdún wọn, kí wọ́n sì tún kéde ìsinmi lẹ́nu iṣẹ́ láti fi ṣe àjọyọ̀ ọdún ìṣẹ̀ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ní ilẹ̀ Yorùbá. Mi ò ní kí wọ́n má ṣe ọdún ìṣẹ̀ṣe ní ìlú Ìwó o, mo kàn ń ṣe ìkìlọ̀ fún wọn kí wọ́n má ṣe dí lílọ bíbọ̀ aráàlú lọ́wọ́. Ọba Abdulrasheed Àkànbí Olúwòó ti ìlú Ìwó ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ̀rọ̀ sókè ní ọjọ́ Sannde àná lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó ní kí wọ́n má ṣe ọdún ìṣẹ̀ṣe ní ìlú òun. Olúwòó ní òun mọ̀ nípa àṣà Yorùbá dáadáa, òun ò ní kí wọ́n má ṣe ọdún ìṣẹ̀ṣe o. Ohun tí òun sọ ni wípé òun kò ní fi ààyè gba kí wọ́n lu aago kónílé-ó-gbélé nítorí ọdún wọn. Ó tẹ̀síwájú wípé òrìṣàkórìṣà tó bá ti dí àwọn ènìyàn lọ́wọ́ láti jáde wọlé jẹ́ olùdènà oríire. Inú igbó ni wọ́n ti lè ṣe irú ìyẹn níbi tí kò ti ní dínà ènìyàn kankan. Kí àwọn olóró yí ọ̀nà ṣíṣe ọ̀rọ̀ wọn padà kúrò ní kónílé-ó-gbélé nítorí ààyè irú rẹ̀ kò sí ní ìlú òun. Ó ti di èèwọ̀ nílùú Ìwó, kò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo òrìṣà yòókù tàbí ọdún yòówù tó bá wù kí wọ́n ṣe tó bá ti dí lílọ bíbọ̀ àwọn ènìyàn lọ́wọ́ láti máa jáde lọ síbi tó bá wù wọ́n, òun ò ní fi ààyè gbà á. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ènìyàn ni wọ́n ṣi òun gbọ́, kódà nígbà tí òun ò sí nílé, òun náwó náírà níbi ọdún eégún tí wọ́n ṣe ní ìlú òun. Ó tẹ̀síwájú pé kí ni ó máa jẹ́ èrè nígbà tí àwọn kan bá ń ṣe ọdún tí wọ́n sì ní ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde, tí aláìsàn sì gbọ́dọ̀ dé ilé ìwòsàn fún ìtọ́jú, kí ni ẹ rò wípé ó lè ṣẹlẹ̀? Tàbí kí akẹ́kọ̀ọ́ tó bá ní ìdánwò níléèwé, kí ni ẹ rò pé ó lè ṣẹlẹ̀? Báwo lẹ ṣe fẹ́ kó lọ́ọ́ ṣe ìdánwò rẹ̀? Nítorí náà, kò sí ààyè fún àwọn olóró láti lu aago kónílé-ó-gbélé, kí oníṣẹ̀ṣe máa ṣe ìṣẹ̀ṣe rẹ̀ lọ láì dí ẹlòmíràn lọ́wọ́. Ọba yòówù tí ò bá fi ààyè gba ìṣẹ̀ṣe ní ìlú rẹ̀ kò yẹ lórí apẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí gbogbo ẹlẹ́sìn ìbílẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ṣe ṣe ọdún ìṣẹ̀ṣe ní àná ogúnjọ́ oṣù kẹjọ, Ọba Abọ́lárìn Aróyìnkẹ́yẹ Ọ̀ràngún ti Òkè-Ìlá ti ní ọba yòówù tó bá kọ ẹ̀sìn ìṣẹ̀ṣe ní ìlú rẹ̀ kò yẹ nípò ọba. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ọdún ìṣẹ̀ṣe 2023 eléyìí tí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ṣagbátẹrù rẹ̀ tí ó wáyé ní ibùdó Freedom Òṣogbo, ó ní àwọn ọba ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gbàgbọ́ nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe kí wọ́n sì gba ẹ̀sìn ìṣẹ̀ṣe láàyè ní ìlú wọn. Mi ò lè yọ ẹ̀sìn ìbílẹ̀ kan sílẹ̀, òun darapọ̀ báwọn olóró bá ń ṣorò nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ni ó wà níbẹ̀. Gẹ́gẹ́ bí ọba, mò ń gba ìmọ̀ sí i lójoojúmọ́ ni. Àwọn tí ó ń sin ọ̀rọ̀ wà nílùú òun. Gẹ́gẹ́ bí ọmọ adúláwọ̀, a kò gbọ́dọ̀ gbàgbé ẹ̀sìn wa, ipa wa ni, a gbọ́dọ̀ tọ́jú rẹ̀ kí á sì mójútó.
Àwa ò fẹ́ o, àwa ò gbà ní orin tí àwọn ọ̀dọ́ ìjọba ìbílẹ̀ Òdìgbò, ìpínlẹ̀ Ondo mú sẹ́nu ní ọjọ́ Sátidé nígbà tí wọ́n tú yáyá tú yàyà síta láti fi ẹ̀hónú hàn lórí wípé àwọn kan ní ìjọba ìpínlẹ̀ náà ń gbèrò láti gbé Ìyáàfin Eucharia Umaria lé wọn lórí gẹ́gẹ́ bí alága tuntun fún ìjọba ìbílẹ̀ tí wọ́n ṣẹ̀ dá sílẹ̀ ní ìpínlẹ̀ náà. Àwọn ọ̀dọ́ Òdìgbò ni wọ́n lọ sí ààfin ìlú náà láti fi ẹ̀hónú wọn hàn pẹ̀lú ẹ̀sùn wípé àwọn alágbára kan nínú ìṣèjọba Gómìnà Rotimi Akeredolu gbèrò láti gbé Umaria láti ìpínlẹ̀ Imo lé wọn lórí. Wọ́n ní arábìnrin náà ló jẹ́ ẹ̀yà Ìgbò tí ó sì jẹ́ alájọṣiṣẹ́pọ̀ pẹ̀lú ìyàwó gómìnà Betta Anyanwu Akeredolu. Gbígbé lé àwọn lórí gẹ́gẹ́ bí alága àkọ́kọ́ ni ò ní lè ṣeé ṣe o. Ìdí nìyí tí àwọn ọ̀dọ́ ìlú náà tí wọ́n fi pariwo síta wípé kò ní lè ṣeé ṣe, kò ní lè wọ̀ kí wọ́n gbé ẹlẹ́yà míì láwọn lórí gẹ́gẹ́ bí alága àkọ́kọ́ ní ìjọba ìbílẹ̀ tuntun ọ̀hún. Ẹ ṣeun o bẹ́ẹ̀ tí ń wo ìkànnì Olórí Ẹwà Adé TV. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ lówùúrọ̀ tòní. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe tán, ẹ ó rí àmì mẹ́ta kan, option mẹ́ta kan, èyí tó jẹ́ option all, òun ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ máa láǹfààní láti wò ó. Mo dúpẹ́ o. Ẹ bá mi subscribe, ẹ comment, ẹ like. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣeun o. Ó dàbọ̀.